Security yẹn bí tẹ́ ẹ pàdé ẹ̀yìn ẹ̀jọ́ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀ káàkiri, ó ti ń wọlé Yorùbá. Àwọn ọmọ yìí, ẹ kó wa sínú igbó àkájú ẹ̀. Bàbá kábíyèsí wà láì fọlọ́bọ̀ tó fi ike orí àpèrè tẹ jókòó yẹn, bàbá bàbá wa lẹ jẹ́ orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín, tí bàbá tẹ wá lọ, tẹ ti lọ, tẹ wá padà dé, ẹ dé torí tiwa yìí ni ọlá àbí tẹ jókòó yẹn tẹ ní èmi sí ní 2021 kò jẹ́ nkú. Ẹ nígbàgbọ́ nù mí pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́tì bá jẹ bẹ́ẹ̀ ṣe rán mi kó lọ gbé lọ́wọ́ mi. Bàbá, ẹ mọ pàtì ibi tẹ bá dé yẹn, ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn, ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ara. Oòduà ìṣẹ́lu Fúlàní, Fúlàní lẹ́rú Oòduà. Táwọn kan máa sọ pé Fúlàní kan máa ní Ọ̀ọ́ni ní olórí adé gbogbo Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mistake ẹ̀ ń sì rí ni. Fúlàní Málì ni wọ́n ti wá, ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí sọ́mọ́ kankan. Bàbá tí bá fi ń kan mí ìkún okùn mi ọkọ lọ́hùn. Ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn tẹ́ bá rí bàbá mi ń pàṣẹ ilé aláṣẹ, ẹ pàṣẹ àṣẹ tí ń bẹ lórí bàbá, ẹ bá wa pa àti ilẹ̀ Yorùbá mú kàkà wọnú igbó ká lé wọn jáde, kéèyàn gbéra láti ìfowópamọ́ ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mo fẹ́ lọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo ń fẹ́ kẹ́nìkan kan mọ̀ dá dúró, kẹ́nìkan kan mọ̀ dá nìkan pẹ̀lẹ́nu kó dé láyọ̀, kó padà lálàáfíà. Agbára yín ká kábíyèsí, ẹ sì yókù, ẹ gbé ọmọ yín làbújá, ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ bàbá mi, ẹ sì fẹ́ lọ́wọ́, ẹ fọwọ́ wa pé ọmọ mi làwọn Sunday wọn sì dáadáa. Ẹ mo tún padà síbẹ̀, ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wọ́ntẹ́ẹ̀dì yẹn náà, ẹ mú àpò, ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi, ẹ mú àpò káàbíyèsí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ pé Sunday Igboho ń lọ sí ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá kákàkiri láti máa seek for their cooperation sí orí ọ̀rọ̀ Yorùbá Nation àti security ilẹ̀ Yorùbá, wòlíì àṣírí ìràwọ̀ ti jáde o. Ó nítorí 2027 election tó fẹ́ ṣe, ó ní wọ́n ní secret plan fún Sunday Igboho láti arrest Sunday Igboho. Ó ní arrest yìí kò kí n ṣe arrest tán arrest ẹ̀ ní ti 1st of July tán lọ sí ilé ẹ̀yàn. Ó ní eléyìí máa le jù yẹn lọ because àwọn ìjọba lọ́wọ́ sínú ẹ̀ àti àwọn ọba gan wọ́n mọ̀ nípa kínní. So gbogbo àwọn ọba oríṣiríṣi tí Sunday Igboho lọ ń visit tó ń rò pé gbogbo mind ni wọ́n fi wà pẹ̀lú òun, bàbá wòlíì ti tú ọ̀pọ̀ àṣírí o. Ó ní kò ń ṣe gbogbo ara ló fi wà pẹ̀lú Sunday o. Ó ní torí pé secret plan ń lọ láàrin ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé kí Sunday Igboho má bàa distract nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2027. Ẹ jọ, ọ̀pọ̀ àṣírí ni wòlíì tú. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wòlíì àṣírí ìràwọ̀.
Ìkìlọ̀ ńlá rèé o fún Sunday Igboho. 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 Olúwa wípé Sunday Igboho, ewu ńlá kan ń bọ̀. Àwọn kan ti ń ṣèpàdé lọ́wọ́lọ́wọ́ lórí Sunday Igboho láti tún fẹ́ ṣe àkóbá ẹlẹ́ẹ̀kejì. Eléyìí máa lágbára ju ètò ṣẹlẹ̀ lọ o ní July ní ìgbà yẹn, nítorí wípé àwọn kan rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí alátakò fún 2027 election, wọ́n sì fẹ́ ṣe jàǹbá ńlá fún un. Wòlíì Ọlọ́run àlàyé bá àṣírí ìràwọ̀ orúkọ tèmi o. Òní ló pé ọjọ́ 16 nínú àwẹ̀ 21 days fasting and prayer tí mo wà nínú ẹ̀. Ẹ kọ déètì yìí sílẹ̀. Olúwa wípé Sunday Igboho, Sunday Igboho, Olúwa wípé inú rẹ̀ dáa, ó ní èrò rere sí Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó ò fẹ́ kó rí ṣe, àwọn alágbára yìí, wọn ò fẹ́ kó rí ṣe, wọ́n rí ọ bí ọ̀tá.
Ó ga ọ. Gẹ́gẹ́ bí wòlíì àṣírí ìràwọ̀ ṣe sọ, kí Sunday Igboho ṣọ́ra o, torí gbogbo àwọn tó ń kó kọ́ra kò ń ṣe gbogbo wọn nínú wọn dùn sí o. Wọ́n nínú olóyè Sunday Igboho dùn sí Nàìjíríà o, ṣùgbọ́n kò ń ṣe gbogbo àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà wò pé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé, ìgbésẹ̀ gidi ni, kí wọ́n ṣọ́ra. Ẹ jọ̀ọ́.
Thanks for watching. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin náà, ẹ drop opinion ní. Oríṣiríṣi àwọn wòlíì ló ti jáde náà ti sọ̀rọ̀ pa àwọn ìṣẹ̀lẹ̀ yìí, but ká má ní gbogbo wòlíì ní fake wòlíì. Ìjọ táwọn máa rí original wòlíì àní mọ̀. Ọlọ́run á máa fàbọ̀ ẹ̀bùn Sunday o, ààbò adájú lórí Sunday o, lórí 2027 election. Wọ́n ní anybody shine eye o. Thanks for watching.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.